Síwájú kó mọ́mọ́ gbẹ̀yìn o, èṣù ọ̀dàrà kì í gbẹ̀yìn. Èṣù síwájú.
Black Adam.
Ẹ káàbọ̀, hi.
Get your tickets now.
Fáyọ̀sọlá bò ní. Ó ní mo ti dé. Ah, welcome, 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 welcome. Ó yẹ kí n forin gbé yín wọlé ni. Ọgbọ́n atọ́ àsúrò ìwòrìwò fún. Ó yẹ kí n forin gbé yín wọlé ni. But see, today's topic is going to be interesting. Actually, yeah. But ó dàbí YouTube ń ṣe yamayama, ó yẹ kí n forin gbé yín wọlé. So, ẹ jẹ́ kí n, aha. So, orin ta.
Àbọ̀rú bọ́yè gbogbo àwò. Àbọ̀rú bọ́yè ẹ̀yin babaláwo.
Ẹ káàbọ̀, welcome, welcome, welcome.
Èèyàn
Welcome, welcome. Ẹ jẹ́ máa.
bọ́yè.
So, while we are waiting for our guests, ẹ jẹ́ ká máa gbádùn orin lọ.
Ó yàn kú òwe àbọ̀rú bọ́yè.
Sister Buki, ṣé wàá pàmò? Buttermilk. Mr. Famuyiwa, ẹ káàsán o.
Ọlágbàdé ọmọ pópó ọlá àbọ̀rú.
Dákẹ́ ná. Okay, àlejò wa ti dé. Ah, ẹ jẹ́ kí n gbé wọn wá sókè so ká lè bẹ̀rẹ̀ program ní. I told you today's program is going to be lit because we're going to talk about the connection between the Ifa corpus and computer binary. So when we say Ìṣẹ̀ṣe is the way of life, ẹni bá wa jiyàn, ṣe understand? Ẹni bá wa jiyàn, ẹ understand? So anyways, ẹ jẹ́ ká dúró fún ẹ àlejò wa kí wọ́n wá sí òkè. Wọ́n ti send a request, but I don't know what is going on. But they accept me. So ká dúró fún àlejò wa kí wọ́n fi wá sí. Okay, maybe it's a network or something, I don't know. So ẹ jẹ́ ká. Ogbó atọ́ o, àsúre ìwòrìwò fún ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Èdè Yorùbá, èdè wa, àṣà wa ò ní parun. Àlàáfíà o, àlàáfíà wa ò ní di fíafíà. Ẹ jẹ́ n try láti invite àlejò wa again because I think something is wrong with the internet. So mo ti invite wọn again. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ̀hẹ́n. Aha, so ìgbà tálejò wa ti dé ń sè ká wá bẹ̀rẹ̀ program ní pẹrẹwu. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Way of Life. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pa máa ń ṣe, ẹ jẹ́ n yọ sweet lẹ́nu, kò ní jẹ́ sọ dáadáa. Gẹ́gẹ́ tẹ́ mọ̀ pé a máa ń ó dùn. Okay. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé a máa ń ṣe ètò ní every Thursday nípa ìṣẹ̀ṣe, and tí àdẹ èmi as a person mo máa ń emphasize lórí ìṣẹ̀ṣe is the true way of life, because if it's not the true way of life, báwo ni computer ṣe máa ní connection pẹ̀lú binary code, I mean Ifá corpus, right? So bàkà tó máa lọ ní ewúrẹ́ tó bá wọlé tí ò kágò, òun ló di ẹran àmúso. Àgùntàn tó bá wọlé tí ò kágò, ó di àgbòmọlẹ̀. Ẹ lé ní àwa wọlé.
Àkágò ẹ ìbà lọ́wọ́ Olódùmarè, ẹ ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ayé, ìbà ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì ara, ẹ ìbà olúwo, ìbà ojúbọ̀nà, ẹ ìbà gbogbo àwọn tó ti wí kí n tó wí, ìbà àwọn tó ti sọ kí n tó sọ, àfẹ̀yí táwo bá dáṣe ní kóró máa ṣá ìgbà ẹ àdáṣe lénìí, ẹ dandan ni kí ọ̀rọ̀ wa gbà. Ẹ káàbọ̀ sí orí ètò wa ní ẹ̀kan sí i. And today's topic is going to be, as you can see, ẹ máa pẹ́ the topic is the connection between Ifa corpus and binary code, which is the computer binary code. As you know, but it's strictly in Yoruba la máa ń sọ ńbí. But sometimes, for the sake of people that doesn't understand Yoruba, we can like try to code switch or code mix either ways. But Yorùbá ló máa pọ̀ jù because àṣà wa náà la fẹ́ gbé lárugẹ. Nígbà tí kí wá ló wà nú àṣà èdè wa tá a bá sọ, ṣe mọ̀ bá ní gbé àgbàṣà wa lárugẹ. So a ní láti sọ èdè wa. Yẹ́ ò yẹ kí n wọ̀rọ̀ àti bùbá ní, ṣùgbọ́n ẹ má bínú, mi ní ìró àti bùbá. So mi ò jẹ́ kí n wọ̀ ṣe understand, but I'm máa progress díẹ̀ díẹ̀ náà. So àlejò wa, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa ṣe àfihàn ara yín ní ráńpẹ́, orúkọ yín, ọmọ ìlú wo ni yín, tó bá wà comfortable, tẹ́ bá wà comfortable láti sọ, àti iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ́ bá wà comfortable láti sọ. Ẹ ṣeun, à ń dúró dé yín.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣe rí, òkè kí n tó bẹ̀rẹ̀, mo fẹ́ sọ fún yín pé tí n bá kámẹ́rà yẹn gbà tí ó wà on, mi ò gbọ́, ó ń kò clear dáadáa.
Oh gosh.
Báwo bóyá tí ò bá sí kámẹ́rà, ṣé ó wà òkè?
Ẹ kò má tà bọ́, ó máa dáa káwọn èèyàn mọ kán tiẹ̀ rojú ẹni tó ń sọ̀rọ̀, ṣe understand, but ẹ lè try ṣí kámẹ́rà ẹ bá wá gbọ́, then ẹ lè wá pa again, so. Yeah.
Yes. Okay.
Ṣé ń gbọ́ báyìí?
Yeah, mo gbọ́, bọ̀ kò clear bí ìgbà tí ò sí kámẹ́rà.
Ah, okay, maybe we akẹ́ pàǹgbà yẹn then tó bá jẹ́ kámẹ́rà ló.
Ẹ màmá tí màá ti sọ̀rọ̀, tẹ́ bá sọ̀rọ̀, màmá sílẹ̀. Yeah.
Alright. Okay, so ṣe lè bá ara yín ní ráńpẹ́, orúkọ yín.
Bẹ́ẹ̀ni. So orúkọ tèmi ni Òjó Oyèbísí, wọ́n máa ń pè mí ní Fádàrẹ. Ìyẹn ni nǹkan tó ń pè ní ìnagijẹ. Ọmọ jẹ́ ọmọ lúlú, ọmọ ìlú wa, my ìyá mi wọ́n wá láti Ìbàdàn.
Ìbàdàn mèsì o.
Ìbàdàn, Ìbàdàn, yes. And my bàbá mi wọ́n wá láti Ẹdẹ.
Ẹ̀dẹ̀ mọ̀ pààrọ̀ ogun.
Bẹ́ẹ̀ni, ọmọ àwọn great great grandson Tìmì Bámigbájé Àjẹníjù ni wọ́n. So èmi ń sìn mò ń gbé ní Maryland nílùú America. So mo dẹ̀ ń ṣiṣẹ́ as a patent agent. So mo máa ń supervise, mo máa ń manage àwọn tó máa ń examine inventions, patents. Area tèmi ní area business methods. So anything tó jẹ́ bí Netflix, tó jẹ́ bí káràkátà, bí any business methods, so many other things like that. Anything tó ṣàwà tó wà pẹ̀lú technology àti business, auctions, trading platforms, irú nǹkan báyẹn ṣá ni a máa ń deal pẹ̀lú ní field mi. So wọ́n máa ń pè ní intellectual property. So area tí tèmi wà nìyẹn.
Ẹ ṣeun, Mr. Ifádàrè, ẹ ṣe fún àfihàn ráńpẹ́ tí ẹ bá wa ṣe. Ẹ ká tó wọnú agbami ètò, ṣùgbọ́n ṣe mọ̀ pé ká máa gbópo lọ sílé olóró, ká go straight to the point. So ká jọ lọ sínú agbami ètò, ẹ mo fẹ́ sọ fún ẹ̀yin tí ẹ ń wò wá ní ilé wípé ẹ bá wa share live yìí, ẹ bá wa share fún àwọn ọ̀rẹ́ yín, ọ̀tá yín, frenemy, either ways, kí wọ́n ṣàlẹ́ lẹ́yìn wípé we as a Yorùbá people, like, Olódùmarè dá wa pé ká má lọ máa ṣe ẹrú nǹkan tí a mọ̀ dí, ṣe understand? So like I said, pé nǹkan tá a máa sọ lẹ́ni is the connection between Ifá corpus and computer binary. Ẹ máa pé computer lo computer ni, how come tí computer àti Ifá ṣe pé ẹni tó mọ̀ nípa ẹ̀ dáadáa wá, èmi ò mọ̀ nípa ẹ̀. Tí n bá sọ fún yín nísìnyí, àṣé ni màá máa sọ. Àṣé náà ìwé ké, ẹ jẹ́ kí n gbẹ́ni tó mọ̀ nípa ẹ̀ dáadáa wá. Ẹ ọ̀jọ̀gbọ́n Ifádàrè, ẹ ṣe lè bá wa bọ́ Agbami ẹ kẹ́ má bínú kẹ́ tó bọ́ sínú agbami ètò. Ẹ lẹ́yìn ẹ, àwọn èèyàn ń béèrè pé kí n ṣí YouTube, mo dẹ̀ ti wá ní YouTube báyìí. So orúkọ YouTube mi ni Àdùnní Ọlọ́ṣun. So ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, so mo máa máa post àwọn fídíò yẹn síbẹ̀. Ẹ ṣeun. Ẹ ọ̀jọ̀gbọ́n Ifádàrẹ, iṣẹ́ lè bá wa dive into the topic.
Ẹ máa
Àyè the connection between the Ifa corpus and binary.
Bẹ́ẹ̀.
The binary. Ẹ ṣeun.
Ṣe rí ẹ, ká tó lọ sí ẹ̀yẹn, a gbọ́dọ̀ ṣe rí Ifá àti Ifá, a gbọ́dọ̀ divide, màá mix ẹ̀ pẹ̀lú English a little bit. So Ifá, a gbọ́dọ̀ divide.
Yeah, ẹ lè kó mix, ẹ lè kó
Ẹ àwọn information tó wà nínú Ifá, a lè gbé sọ́nà méjì. Information kan, ìyẹn ni cultural information. The other information ni technological information. Bí a ṣe gbọ́dọ̀ divide information tó wà nínú Ifá nìyẹn. Now, kí a tó mọ the technological information, a gbọ́dọ̀ mọ the cultural information. So àwọn babaláwo ń sìn, wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ cultural information tó wà nínú Ifá. Wọ́n mọ, wọ́n máa ń lo that cultural information, wọ́n máa ń lo technological information yẹn náà. Gbọ̀ngbà míì wọn kì í mọ̀ ipá wọn ń lò, nítorí pé ẹ tó bá lọ kọ́ ìyẹn nínú school ló máa mọ̀ pé okay o, cultural information, I mean technological information. But wọ́n mọ méjèèjì, wọ́n ń lo technological information, but wọ́n mọ cultural information yẹn dáadáa. Ṣùgbọ́n ká tó lọ sí gbogbo yẹn, nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ ni pé nípa ìmọ̀, kí ni ìmọ̀? Kí ni nǹkan tó ń pè ní knowledge? Báwo ni ìmọ̀ ṣe máa ń lọ? Báwo ló ṣe máa ń evolve? Ṣe rí nǹkan tó ń pè ní ìmọ̀, environment ló ti máa ń wá. Environment wa ní ilẹ̀ Yorùbá ń sìn, àwa ní àwọn ìmọ̀ kọ̀ọ̀kan tí a ní tí àwọn ará míì tí wọ́n ní nílùú tiwọn. So gbogbo ìmọ̀lé ayé, environment èèyàn ló ti máa wá, ibi tí èèyàn bá wà. So ìmọ̀ ní environment yẹn ló máa shape psychology èèyàn, bí èèyàn ṣe ń ronú, bí èèyàn ṣe máa ń wùwà. Psychology èèyàn ló máa shape bí èèyàn ṣe ń interact pẹ̀lú gbogbo àwọn animals àti plants tó bá wà ní environment èèyàn. So interaction yẹn ló máa jẹ́ kí èèyàn develop àwọn myth tí wọ́n ń pè ní mythology tó wà tí àwọn èèyàn máa ń develop. Then mythology yẹn ló máa shape àwọn metaphysics èèyàn. So àwọn metaphysics èèyàn ló máa shape àwọn philosophy èèyàn, ló máa shape moral philosophy àwọn èèyàn, bíi concept ọmọlúàbí tiwa. Òun ló máa shape spiritual philosophy wa, bíi nǹkan tá a mọ̀ sí Ifá. Òun ló máa shape natural philosophy wa. Kí ni natural philosophy Yorùbá? Natural philosophy Yorùbá náà ni natural philosophy nature. Òun náà ń pè ní tibitire èjìwapọ̀. So tibitire yẹn, Mama Sophie Olúwọlé, professor of philosophy in Unilag, may peace be upon her, wọ́n ti kú sí, ṣùgbọ́n wọ́n pè ní complementary dualism. Nǹkan tí wọ́n pè nìyẹn, tí wọ́n pè tibitire nìyẹn. Arákùnrin kan náà wà tí wọ́n pè ní Niels Bohr. Àwọn yẹn ní contemporary Albert Einstein. Òun náà pè ní complementarity. Òun tiẹ̀ wá sọ pé complementarity yẹn, tibitire, òun ni foundation, òun ni bedrock of all the quantum process. So nǹkan tí òun tún wá sọ nìyẹn. So tí a bá master àwọn nǹkan tó wà lẹ́ environment wa, a máa rí pé a lè technology wa, I mean psychology wò lè wà well developed. Tí psychology ò bá wà well developed, mythology wa ò lè wà well developed. Tí mythology ò bá wà well developed, then metaphysics wa ò lè wà well developed, and then philosophy wa ò lè wà well developed, and then science and technology wa ò lè wà well developed, because science, I mean philosophy èèyàn ló máa shape science àti technology tó máa develop. So philosophy wà broken down to three. Òun ni mo pè ní moral philosophy, natural philosophy àti spiritual philosophy. Tí èèyàn bá ti understand philosophy dáadáa, èèyàn ò lè develop much scientifically and technologically. So bí mo ṣe sọ tẹ́lẹ̀, natural philosophy àwa Yorùbá, which is the last stage of philosophy, òun ni tibitire èjìwapọ̀. Ṣẹ̀rí nature, kò sí math ní nature. Nature understand math. Math, nǹkan tá à ń pè ní numbers, àwa èèyàn la develop ẹ̀ láti lè understand, láti lè jẹ́ kí reality wà easier for us. So bí bá ṣe ń bá ń count from 0 to 9 yẹn, Àwọn èèyàn la develop. Nature, complementarity ní nature understand pé obìnrin, ọkùnrin, ibi ire. So it's all about, yes, that's what nature understands. That is why jẹ́ pé àwọn ancestors were in their supreme brilliance, wọ́n develop that concept, okay, that binary concept tó yẹ pé tí nǹkan bá jẹ́ ibi, wọ́n máa fi bóyá one, wọ́n máa fi that single mark represent ẹ̀. Tó bá jẹ́ ire, wọ́n máa fi double mark represent ẹ̀. So convention yóò matter, èèyàn lè fi single mark represent ire or ibi ni yóò matter, èèyàn gbọ́dọ̀ kàn wá consistent ni. But àwọn ancestors were in their supreme brilliance, wọ́n báwọn ṣe máa add, wọ́n ṣe máa ń ṣe math nígbà yẹn, that single mark, double mark ló máa ń lò. So báwọn ṣe máa ń compute, ó wà based on the same way the nature náà máa ń compute. That is why àti pé computer understand 0 to 9, base 2, binary nìkan ni computer understand. So arákùnrin tó develop binary code theory náà wọ́n ń pè ní Leibniz, wọ́n ń pè ní Gottfried Leibniz. Ó dà pé ọmọ Germany ni. Ìgbà tí ó fẹ́ develop ẹ̀, ó try títí kò mọ̀. A Jesuit scholar kan tó wá láti Catholic Church, ó travel lọ sí China. Story tí wọ́n nìyí o, ipò travel lọ sí China, nínú ìwé kan wọ́n pè ní Leibniz and China ní ìwé yẹn ní reference yẹn wà. So ìgbà tó dé China, wá padà wá, òun ló wá mú nǹkan tó ń pè ní I Ching. I Ching yẹn òun ni bí Ifá wọn ní China, but Ifá 256 ní Ifá. But I Ching is 64. So bá a ṣe rí yẹn, a máa wò pé I Ching subset Ifá ni, because 64 àti 256, ìyàtọ̀ wà ńbẹ̀.
One build drops. Yeah.
So ìgbà tó develop, in fact, bó ṣe bí àwọn Europeans ṣe wà introduced to binary, according to Leibniz, òun gba that knowledge from China and from I Ching ló ti gbà. So but àwọn kan tó wá wà, wọ́n sọ pé no, pé kò ṣe bí, pé binary concept ó ti dé Europe kí Leibniz gan tó gbà, pé ìgbà táwọn Malians, àwọn Moors ló máa ń trade pẹ̀lú àwọn Yorùbá ní West Africa, ibẹ̀ náà ti gbé knowledge yẹn lọ sí Spain. Gbà tó conquer Spain, tí àwọn Moors wọ́n conquer Al-Andalus, gbà tó conquer Spain ni wọ́n gbé knowledge yẹn lọ sí Spain, right? So gbà tó dẹ̀ dé Spain, àwọn European powerhouse ní Spain wọ́n ti gba knowledge yẹn. Àwọn people like Hugo Santalla ni wọ́n gba knowledge yẹn, ni wọ́n introduce knowledge yẹn en masse to the European audience. So and èyí tí mo sọ yìí wà nínú ìwé kan tó ń pè ní African Fractals, written by Ron Eglash. Nǹkan tó sọ nínú ìwé tiẹ̀ nìyẹn. So kò sí bá a ṣe lè slice ẹ̀, the binary concept inú Ifá ló ti wá, nítorí pé nature, bí nature ṣe máa ń compute, nature máa ń compute based on tibitire ni. Ifá náà máa ń compute based on tibitire ni. Nínú Ifá, there are two marks, a single mark and a double mark. A single mark is equivalent to zero, which is even. A double mark is equivalent to one, which is odd, bá ṣe mọ̀ nínú math. So now, kí a tó máa sọ gbogbo relationship tó wà láàrin Ifá divination system àti computer, not only computer, not only digital computer, Ifá divination system ó tún converge mọ́ quantum computer náà. Now, ṣe rí, a gbọ́dọ̀ fọkàn mọ nǹkan tí Ifá jẹ́, torí àwọn èèyàn wọn really mọ nǹkan tí Ifá jẹ́, because àwọn èèyàn máa ń rò pé Ifá àti Ifá divination system di nǹkan kan náà ni wọ́n. Ifá divination system is a component of Ifá, just as Yoruba spiritual system is a component of Ifá. Ifá nísìnyí, òun ni gbogbo ìmọ̀ tí Yorùbá ní. Gbogbo ìmọ̀ Yorùbá ni ló ń jẹ́ Ifá, bí Yorùbá history, Yorùbá cosmology, Yorùbá customary law, Yorùbá environment, Yorùbá metaphysics, Yorùbá mythology, Yorùbá epistemology and Yorùbá philosophy and Yorùbá science and technology. Gbogbo ẹ̀ ló wà nínú Ifá tá a mọ̀ yẹn. Ṣùgbọ́n so ẹ lè wo Ifá bí a giant database, but báwo nìyẹn ṣe máa access database Èèyàn ní database, èèyàn gbọ́dọ̀ ní structure system ní wọ́n máa fi access ẹ̀. Ẹ̀yẹn náà ń lo Ifá divination system fún. So Ifá divination system, intelligence system ni èèyàn lè fi make prediction. Arákùnrin kan wà, mo ti gbàgbé orúkọ ẹ̀ ń sìn, but it's one of the top guys nínú AI, nínú machine learning language. Ó sọ pé intelligence is the ability to make prediction. So that means Ifá dẹ̀ ni we use Ifá to make prediction. So Ifá is an intelligence system. So Ifá divination system bí giant database ni. Ó ní it's one giant database, ó dẹ̀ ní 256 hierarchical data structures. So out of that data structures, one so the 16 hierarchical, 256 hierarchical data structures, only 16 data tables tó jẹ́ the major data tables.
Which is the 16 ojú odù.
Ojú odù. So ó dẹ̀ wá ní 256 minor tables, ìyẹn ní àpólà odù. So bí Ifá divination system is a complex system but yet simple. Tá bá níta later on, màá explain bó ṣe wà simple, because everything tó bá wà complex, complexity arises from a set of simple rules. So gbogbo 250 structure Ifá yẹn, nínú one mark and two double marks ló ti ṣe. So ẹ̀kan, it's just different combinations ló máa fún yín ní 256. So kò ṣe nǹkan tó rújú. Now, ṣe wáyé pé mo sọ lẹ́ẹ̀kan pé tí philosophy àti mythology yẹn bá wà underdeveloped, philosophy wọn máa wà underdeveloped. Tí philosophy yẹn bá wà underdeveloped, science àti technology wọn máa wà underdeveloped. Báwo ni mythology yẹn ṣe give rise to the natural philosophy of Tibitire? Tẹ́ bá wo mythology kan wà, mo ti gbàgbé odù yẹn, Èṣù tó jẹ́ governor crossroad, tó dẹ̀ jẹ́ òrìṣà of justice. Wọ́n story kan wà pé ó ń rìn lọ nínú oko. Ìgbà tó dẹ̀ rìn lọ nínú oko yẹn, ọ̀rẹ́ méjì wà. Ọ̀rẹ́ kan wà lápá ọ̀tún, ọ̀rẹ́ kan wà lápá òsì. Èṣù dẹ̀ wọ fìlà. Fìlà yẹn ó pupa ní apá ọ̀tún, ó dúdú ní apá òsì. Fìlà kan náà ni, ṣùgbọ́n ó dúdú.
Color, it has multiple, like two colors.
Two colors. Now, so the two colors yẹn, ọ̀rẹ́ tó wà ní oko apá ọ̀tún òun rí red, ọ̀rẹ́ ìkejì tó wà lápá oko apá òsì òun rí black. Gbàtẹ́sù rìn lọ kúrò ní the pathway tó wà between the two farms, àwọn ọ̀rẹ́ méjèèjì ń jiyàn pé, "Ah, arákùnrin tó kọjá lọ lẹ́ẹ̀kan yẹn, fìlà ẹ̀ pupa ni, ìkejì ní dúdú ni." Bọ́n ṣe ń bára wọn jà nìyẹn. Àwọn èèyàn wá gather, wọ́n wò bọ́n ṣe ń bára wọn jà. So èṣù wá padà wá pé, "Kí lẹ̀ ń ṣe tẹ̀ ń bára yín jà?" Ó wá ṣí fìlà, wá fi hàn pé fìlà kan ní ibi tí ẹ kọ ìhà tí wọ́n kọ sí ìlú wọ́n fi ń rí red, ẹni tó wà ní left òun rí black, but fìlà kan náà ni, so kò yẹ kẹ́ máa jà. Perception ló máa ń fix reality. Kò sí. So nǹkan tí mythology yẹn sọ fún wa náà ni pé it's a metaphor. Ẹnìkan tó ń sọ ni pé everything is one, but perception ló máa ń fix it in two.
Two.
But see, yeah, so the two-sided cap here, red and black, is a metaphor for the binary nature of human reality, Tibitire. So opposites are part of a unified whole. So nǹkan tí metaphor yẹn sọ fún wa nìyẹn. So ẹ máa rí mythology. So mythology yẹn ló wá ló shape nǹkan tá à ń pè ní Yorùbá natural philosophy, which is Tibitire Èjìwapọ̀. So Ifá divination system, orí Tibitire Èjìwapọ̀ ni wọ́n gbé lórí. Kọ̀mpútà tẹ́rí yẹn, orí Tibitire Èjìwapọ̀ ni wọ́n gbélé lórí. So àwọn èèyàn máa ń sọ pé, "Ah, báwo ni math, báwo ló ṣe wà nínú Ifá?" Yes, math méjì ló wà nínú Ifá. Binary wà nínú Ifá, exponentiation náà dẹ̀ wà nínú Ifá. Tí ẹ bá rí structure Ifá, structure Ifá divination system, ẹsẹ̀ méjì ló ní. Ó ní ẹsẹ̀ ọ̀tún, ó dẹ̀ ní ẹsẹ̀ òsì.
Bẹ́ẹ̀ni.
So ẹsẹ̀ tí ọ̀tún yẹn, òun ní, ó ní ojú ó ní token. Token yẹn, ojú méjì ló ní. Ojú méjèèjì yẹn ó dẹ̀ wà equal probable face ni. So that means the ní apá òsì yẹn, 2 to the 4 ni.
Apá ọ̀tún, 2 to the 4 náà ni, which is 2 to the 8, which is 256. That's exponentiation. Binary yẹn, mo ti sọ nípa ẹ̀ tẹ́lẹ̀ yìí pé ní a double mark and a single mark òun làwọn ancestors wọn fi capture reality, because nature understand number, nature kan understand complementarity ni. Nǹkan tá à ń pè ní complementarity simply means reality is a dynamic union of complementary opposites. Èmi mi ò lè mọ ara mi bí ọkùnrin tí mi bá rí obìnrin rí. Pé mo rí obìnrin ló jẹ́ kí n mọ̀ pé ọkùnrin ni mí. So reality gangan is in opposite. Ṣe that's why jẹ́ pé tẹ bá fẹ́ tíyàn bá fẹ́ sọ pé ta ni Olódùmarè, ẹ ní máa explain nǹkan tó Olódùmarè jẹ́, ẹ máa explain nǹkan tí Olódùmarè ò jẹ́.
Yóò jẹ́.
Yes. So yeah, which is the opposite, because from opposite làwọn èèyàn máa understand reality. Because tí o bá sí opposite, èèyàn mọ, it's like something is absolute. Ibẹ̀ ní nínú ìṣẹ̀ṣẹ̀ làwọn ti mọ̀ ẹ́ kò sí nǹkan tó ń jẹ́ superiority or inferiority or something is absolute. Everything is relative. So bí àwa ṣe mọ ẹ nìyẹn. So math ó wà nínú Ifá. The two math tá identify nínú Ifá òní binary àti exponentiation. So because exponentiation, ẹsẹ̀ méjì ní Ifá ní. Ẹsẹ̀ ọ̀tún ó lóyún tokens mẹ́rin, ẹsẹ̀ òsì ó ní token mẹ́rin. Nínú matrix wọ́n pè é ní 4 by 2 nítorí pé ó ní four rows and two columns. 4 by 2 matrix nìyẹn. So because it's 4 by 2 matrix, it's 2 to the 8, which is 256. So exponentiation ó wà nínú Ifá. Tí a bá wá sọ pé báwo ni Ifá, báwo ló ṣe converge mọ́ digital computer system, bó ṣe converge ni pé ìkín gangan ló converge. The way tí kín ṣe máa ń compute is the same way tí digital computer náà ṣe máa ń compute. Okay, èèyàn ṣe rí, sometimes tí máa ń sọ ń pa ẹ̀, àwọn èèyàn máa ń wọ́n máa ń wọn kì í concept ló máa ń develop into system. Tí ò bá sí concept, ò lè develop system. So o gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ kọ́ develop nǹkan conceptually. So tó bá lè conceptualize nǹkan, then that's when you build a system to be able to carry out your concept. So tí ẹ bá wo ikin, awo wọ́n máa kó
Oh, Ikin Ifá, Ikin.
Ikin Ifá.
Ikin.
Ikin Ifá, wọ́n máa kó ikin Ifá 16, wọ́n máa kó sí apá òsì, ọwọ́ òsì, sí palm òsì. Wọ́n máa try láti scoop ẹ̀. Tó máa try láti scoop ẹ̀, tí ẹyọ kan ikin bá tó bá remain, ìgbà tó bá scoop, kó wọ́n lè scoop gbogbo ẹ̀ tó ń gbà míì. Tí ẹyọ kan bá remain, a mọ̀ pé one is odd, wọ́n máa mark double mark.
Yeah, which is even. One mark it two.
Tí one, tí two bá remain, which is even, wọ́n máa mark one. So wọ́n máa wá ṣe eight times. Kí ló ń try láti ṣe? Wọ́n ń try láti create 8 bit code.
8 bit code.
Yeah, which is 8 bit, which is signature ni wọ́n ń try láti create yẹn. So tẹ́ bá compare yẹn pẹ̀lú bí digital computer náà ṣe máa ń compute, ṣe wọ́n pé ikin ó máa collect information from the client when the client interfaces and whispers to the ikin. So the same thing, digital computers collect information from the user when the user interfaces with the computer. A mọ̀ pé ikin is an 8-bit system, because the ikin can address 2 to the 8, which is 256 chapters of Odù Ifá in the Odù Ifá corpus. An 8-bit digital computer system can address 2 to the 8, which is 256 memory locations.
On the computer, right?
On the computer, yes. So Ikin is a binary system, which is totally because it operates based on the Boolean rule of odd and even binary counts. So a digital computer system is also a binary system. Its logical operation is based on the manipulation of binary digits, 0 or 1, or even or odd, on or off, false or true. So, kí ló tún kù? Yeah. So Ikin is a digital system because it carries information in discrete chunks. Because information here is it's either 0 or 1. There's no in between. Kò wá continuous. It's just 0 or 1. Yeah.
0.
So, and the same thing with computer system, it's discrete as well because it carries information zeros or one. So the Odu Ifa signatures can address, so the address, the Odu Ifa signatures or addresses can be represented using hexadecimal numbers. So now, hexadecimal numbers ẹni pé ṣe ọ̀rẹ́ pé 8 bits ní gbogbo Odù Ifá ni wọ́n ní láti Èjì Ogbè all the way to Àpólà Odù.
Ẹṣẹ́ bẹ́ẹ̀.
So ẹ lè divide eight yẹn into four. So ẹ lè sọ pé because irú, let's say, Ogbè Ọ̀yẹ̀kú, Ogbè Ọ̀yẹ̀kú yẹn sì, Ogbè ní signature tiẹ̀, Ọ̀yẹ̀kú náà ní signature tiẹ̀. Each signature is four. So Ogbè by itself, ìyẹn is like hexadecimal. Ọ̀yẹ̀kú itself is an hexadecimal. So kọ́tà fi mọ̀ pé Ifá ó ní that hexadecimal operation nìyẹn. Computer system náà ní hexadecimal. Nǹkan tó tún wá wà nínú Ifá divination system tó jẹ́ pé Ifá divination wà so robust, ó ní nǹkan tí mo pè ní odubetical chart. So tẹ́ bá wo ní computer nsìn, gbogbo characters wà lórí keyboard yín, tẹ́ bá add gbogbo ẹ̀, gbogbo each character, like a capital A, single A, comma, period, gbogbo all the characters wà lórí gbogbo ẹ̀ add up to 256. So now ìyẹn wọ́n pè ní ASCII code. So each character yẹn ó map to a signature, which is 8-bit signature. So ẹ lè map odù, ẹ lè map gbogbo odù Ifá to each character on the keyboard. So because ẹ lè ṣe yẹn, ẹ lè create ASCII chart tí yín náà fúnra yín. In fact, odù Ifá gan fúnra rẹ̀ is that's why mo pè ní odubetical chart, because the ASCII chart yẹn náà àti ti odù Ifá náà, ẹ lè lò as an ASCII. A máa rí bí yẹn ṣe wà important bá dé bá ṣe lè lo application of Ifá divination system. So bí relationship tó wà nínú ìkin Ifá àti digital computer system nìyẹn. Now, tá bá lọ sí quantum computer system yìí wà very interesting. I mean, it might be a little bit complicated, but it's very interesting. Ṣé ẹ pé ọ̀pẹ̀lẹ̀ ọ̀pẹ̀lẹ̀ wà faster ju ikin lọ, but ikin wà more robust ju ọ̀pẹ̀lẹ̀ lọ.
Ju ọ̀pẹ̀lẹ̀.
Ẹ pé èmi mi ò kì í ṣe babaláwo, but mo mọ̀ from just inú Ifá náà mo ti mọ̀. Mo ìgbà tí mò ń go Ifá ni mo mọ̀. Mi ò mọ̀ anything tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa quantum computer, but ìgbà tí mò ń mọ̀, tí mò ń study Ifá, mo wá wí pé mo make a prediction yẹn pé okay, because tẹ́ bá ń lo ikin, awo máa lọ eight times láti construct signature, láti construct 8 bits yẹn ni, but ọ̀pẹ̀lẹ̀, ẹ kàn máa ju one time.
One time and that's it.
Ẹ̀hẹ́n, ó dẹ̀ máa fún yín ní signature yẹn, nítorí pé ọ̀pẹ̀lẹ̀ chain ni. Chain yẹn, ó dẹ̀ ní right and left leg. Ó ní ti apá ọ̀tún àtapá òsì. Ti apá ọ̀tún yẹn, four tokens ló wà ńbẹ̀. Ti apá òsì, four tokens náà ló wà ńbẹ̀. Tí babaláwo bá ń hold ọ̀pẹ̀lẹ̀, kò sí babaláwo láyè tó lè sọ pé code báyìí ló máa jáde. Ó dẹ̀ tí babaláwo tó jan ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ Kan tó mọ̀.
kan tó mọ̀.
Ní in quantum process àtẹ̀tí the quantum computer in quantum process, nǹkan tó àwọn nǹkan mẹ́ta ló wà ní quantum process. Ìkan wọ́n ń pè ní superposition, ìkan wọ́n ń pè ní decoherence, and the last one is quantum entanglement. Okay, kí ni superposition? Ẹ má rò gbogbo àwọn all these big words, àwọn èèyàn máa ń lo àwọn big words láti confuse àwọn èèyàn ni. Kò sí nǹkan tó ń pè ní superposition ni pé ṣe rí each token yẹn, ẹ wò bí a coin, ẹ wò bí a coin tí ẹ mọ̀, a coin máa ní heads or tail. Bí so bó ṣe wà nìyẹn. Now, coin yẹn, ẹ lè get heads or tails until ẹ bá tó flip coin.
Flip, yep.
So tẹ́ ẹ bá tí flip ẹ̀, ìyẹn náà pè ní superposition, because each side yẹn, the nínú tí odù Ifá, the token is actually a concave and a convex side. Each side yẹn ló wà equiprobable, because ẹ tí flip ẹ, that means ìtò wà the convex side lè jáde àbí concave side lè jáde. Similarly, tó yẹ pé coin ni, The heads can come out or the tails can come out. So it's equiprobable. Nǹkan tó ń pè ní superposition yẹn. That means the two sides are superimposed. Ìgbà tẹ́ bá flip ẹ̀ tán, ló máa fún yín ní either heads or tails, or either the concave side or the convex side, which is equivalent to one or zero, or the double mark or single mark. Now, nínú ọ̀pẹ̀lẹ̀, on the right side, there are four of those tokens. On the left, there are also four. Nǹkan tó ń pè ní decoherence ni pé tẹ́ bá ti observe, ṣe é pé tí èèyàn bá ti èèyàn máa mú kàn yẹn dání, tẹ́ bá ti flip ẹ̀, tó bá ti land, tẹ́ observe ẹ̀ yẹn, ó ti break that superposition nìyẹn, that superposition tó yẹ pé ẹ lè tell which side it is.
Until
Babaláwo kọ́ mọ́pẹ̀lẹ̀ dání, àwọn ọ̀pẹ̀ tí èèyàn kan máa ró lára àwọn token yẹn máa ró lára wọn, ìyẹn náà pè ní superposition. Ìgbà tó bá ti jọmọ́lẹ̀ yẹn, tó bá ṣe jọmọ́lẹ̀ yẹn náà pè ní decoherence. That means ó ti break that superposition. Ó máa fún yín lódù, ó máa fún yín ní bóyá èjì ògbè ní o, ọ̀fun méjì ní o, ọ̀yẹ̀kú ògbè, ògbè ọ̀yẹ̀kú, ó máa fún yín ní one specific odù. Ṣe get? But tẹ́ ẹ̀ bá tí ìjọmọ́lẹ̀, kò ní fún yín lódù kan.
That's true, you're right.
Ẹ nǹkan tó ń pè ní decoherence, superposition and decoherence nìyẹn. Kí ni wọ́n ń pè ní entanglement? Entanglement ni pé, okay, the left leg àti right leg, wọ́n wà, wọ́n ṣe mọ̀, wọ́n interact. Let's say the left and the right wọ́n interact sometime in the past. Àwọn méjèèjì wọ́n interact, bá àmọ́ bóyá ògbè ni, àmọ́ bóyá òyẹ̀kú ni, àmọ́ because wọn tí àti the decoherence tí ṣẹlẹ̀. So àwọn méjèèjì wọn àwọn interact, àwa separate wọn over a long distance. Ìgbà tá a wá separate wọn, mo wá sọ pé, okay o, mo fẹ́ observe ògbè. So babaláwo wá ju the left chain yẹn, ó jù mọ́lẹ̀, ó wá fún wa ní ògbè. Tó bá fún wa lógbè, based on entanglement, a ti máa mọ̀ pé opposite ògbè ó ní ọ̀yẹ̀kú.
Ọ̀yẹ̀kú.
Again, so nǹkan tí entanglement wà all about nìyẹn, which is that two tokens, two particles wọ́n interact in the past, but ìgbà tí wọ́n interact yẹn, wọ́n sì undergo superposition. Ó dàbí two coins tí èèyàn kàn fi sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tí yóò tí flip méjèèjì, tí èèyàn kàn mú dání. So èèyàn wá separate, èèyàn wá flip ìkan nínú méjèèjì, ó wá fún èèyàn ní heads. Tó bá fún èèyàn ní heads, èèyàn tó mọ̀ pé the second one yẹn máa fún èèyàn ní tails, because wọ́n wà opposite ara wọn ni. So that's what entanglement is all about. So nǹkan tí tó all about. But kí n báwọn náà ṣe lè lò yẹn nínú quantum computing, prediction tẹ́mi make based on that knowledge ni pé ìkín Ifá àti ọ̀pẹ̀lẹ̀, they are pretty much the same thing. The way tó ṣe compute, in the sense that this goal ìkín Ifá náà ni pé kó fún yín ní signature tó jẹ́ 8 bit that signature. The goal ọ̀pẹ̀lẹ̀ náà ni kó fún yín ní signature yẹn. Ó kàn yẹ pé ọ̀pẹ̀lẹ̀ ó wà faster. The same way náà ni a quantum computer àti digital computer, the same thing ni wọ́n, kò sí, there is no difference. Àwọn kan máa ń sọ pé quantum supremacy, pé a quantum computer ó máa ṣe àwọn all these things. Àwọn òyìnbó ń sọ, irọ́ ni. The same thing làwọn méjèèjì ń ṣe. The only thing tó kàn máa ṣẹlẹ̀ ni pé quantum computer máa wà faster. Ó máa compute faster, that's it. Essentially, they are the same system, but one is going to be faster. There is a reason pé ó wà difficult fún wọn láti lè create quantum computer, and the problem tó fi wà difficult fún wọn ni pé ẹ imagine pé babaláwo, èèyàn jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀. Gbà tí èèyàn jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ yẹn, èèyàn ka odù tó wà ńbẹ̀, èèyàn kà á pé bóyá ọ̀yẹ̀kú méjì tàbí ògbè ọ̀yẹ̀kú after tí èèyàn ti jọ mọ́lẹ̀, but ó sì wà bí ẹni pé èèyàn ò jọ mọ́lẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ó dàbí kéèyàn flip coin sí, kéèyàn flip ẹ̀. Anytime ní máa flip coin, tó bá land, òyìnbó kò lè land, kò lè, ó máa fún yàn either heads or tails ni. But nǹkan tó fẹ́ ṣe gangan nínú quantum computer ni pé èèyàn flip nǹkan, ó land, okay, ó get information, because anytime tó bá ti lè read information out, which is ṣé heads ni àbí tails, o ti read information yẹn, but ó dàbí ẹni pé o tiẹ̀ flip at all.
Kò tó gẹ́.
So flip, o then get information from it. Ó dà kí pé babaláwo jọ pẹ̀lẹ́ mọ́lẹ̀, ó dẹ̀ sodù tó jáde láti inú ọ̀pẹ̀lẹ̀ fún yàn ṣẹgẹ́.
Ìyẹn máa wà difficult bóyá, I mean, yóò wẹjú or something. That is, yeah. Babaláwo gbọ́dọ̀ jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ kó tó tó wà ńbẹ̀. So babaláwo tí yóò jọ̀pọ̀lẹ́ òun ló sodù fún yàn síta bóyá ó parọ́ tàbí yóò ṣe babaláwo.
Ó parọ́ ni.
Nǹkan tó fẹ́ ṣe nínú quantum computer nìyẹn. So nǹkan tẹ́mi ń sọ nìyẹn pé tá a bá mọ Ifá àti Ifá divination system dáadáa, tá a mọ natural philosophy, ó máa wà very easier for us to understand computation and all this other stuff. Ó máa wà very easy fún wa láti understand it conceptually. Ó máa wà very easy fún wa. Tẹ bá ṣí quantum computer, tẹ ṣí, tẹ bá wo motherboard ẹ, bí ẹni pé kéèyàn ṣí computer sí, kéèyàn wo motherboard, àwọn circuitry ẹ, ó dàbí, ẹ máa rí wọ́n ṣe bó ṣe wà, ó dàbí ọ̀pẹ̀lẹ̀ Ifá ni. The structure ẹ̀, yeah, ó wà parallel bí right and left leg Ifá yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe rí tó lọ, tí àwọn transistors yẹn wà ń bẹ̀, táwọn wires yẹn wà ń bẹ̀. It's the same thing. So nǹkan tí àwa ń sọ pé káwọn èèyàn kọ́ fá ṣe rí ní màá explain entanglement ẹ̀ dáadáa sìn. Nǹkan kan wà tó ń pè ní meta mathematics nínú Ifá. Kí ni ìyẹn mì ní pé tẹ́bá mo conceptualize kan wọ́n pè ní odù Ifá space, odù space. Space yẹn is a space of infinite sets of odù. So ó dàbí pé nísìnyí space tí mò ń sọ yẹn, bẹ́ẹ̀ ni pé èèyàn develop machine kan tó yẹ pé ó ń generate odù infinitely. Like nísìnyí ó ń jọ pẹ̀lẹ́ mọ́lẹ̀ randomly, infinitely. So ìgbà tó kọ́kọ́ jọ mọ́lẹ̀, ó fún wa ní ìjògbè. Ìgbà tó jọ mọ́lẹ̀, on and on and on and a lè program computer láti ṣe ìyẹn, ò ṣe nǹkan tó difficult. So space yẹn nìyẹn. So that space, ẹ imagine space yẹn pé okay, space yẹn wà káyọ̀ pé ìgbà tí a kọ́kọ́ program system yẹn, ó generate ògbè ọ̀yẹ̀kú ní odù Ifá tó kọ́kọ́ generate. So ògbè ọ̀yẹ̀kú mean pé ògbè lápá ọ̀tún, ọ̀yẹ̀kú lápá òsì. Ṣé get? So now tẹ́ bá draw in that space, I mean, so ní space yẹn, ẹ draw a straight line. A sọ pé ògbè wà lápá ọ̀tún, so ògbè lápá ọ̀tún máa jẹ́ single mark, single mark four times. Ọ̀yẹ̀kú lápá òsì, ó máa jẹ́ double mark, double, double mark four times. So space yẹn ni. So ẹ tún wá jọ pẹ̀lẹ́ mọ́lẹ̀ one more time. Bàtẹ́ ìjọ mọ́lẹ̀, ó wá fún wa ní mo ní mo fi kíní torí mi ò tí ì há àwọn obìnrin sórí dáa. So bàtà wá tún jọ mọ́lẹ̀ the second time, ó fún wa ní ògbè odi.
Ọgbẹ̀dì.
Ògbè òdì, ògbè òdì. So bàtà mọ́lẹ̀ lẹ́lẹ́kejì fún wa ní ògbè òdì. Ṣẹ̀gẹ́? So ẹ̀rẹ́ pé ògbè òdì yẹn sìn, ẹ tún máa draw another straight line. Ṣe ẹ pé the first one, ó fún wa ní ògbè ọ̀yẹ̀kú, ògbè òdì yẹn ó máa intersection máa wà because ṣe get? So ẹ máa wá draw ẹ báyẹn. Tẹ bá rí pé tẹ bá ń draw ẹ, tẹ bá ń draw ẹ, ó máa fún yín ní graph, ó máa fún yín ní all these different graphs tó yẹ pé because two nodes ó bẹ̀rẹ̀, two nodes ní each, kí náà ń pè, each odù ó ní two nodes. Bí mo ṣe sọ, ọyẹ ògbé ọ̀yẹ̀kú, nodes méjì ló ní because ó ní node tó jẹ́ ògbè, ó dẹ̀ ní nodes tó jẹ́ ọ̀yẹ̀kú. Ògbè lápá ọ̀tún, ọ̀yẹ̀kú lápá òsì. So tẹ̀bá, so tí after ìyẹn, ká tún wá jọ mọ́lẹ̀, ó fún wa ní ọ̀yẹ̀kú ọ̀bàrà, ọ̀bàrà.
Ẹ̀yẹ̀kú ọ̀bàrà.
Ok, ọ̀yẹ̀kú ọ̀bàrà. So ó fún wa níyẹn. Ẹ máa tún wá, èèyàn máa lọ sí node because node yẹn ti máa intersect pẹ̀lú ọ̀yẹ̀kú, but ọ̀bàrà yẹn ló máa jẹ́ the second node tí ò wá inter. So tẹ́ bá ẹ máa rí pé tó bá yá, gbogbo ẹ̀ máa intersect ara, ó máa intersect all over the place nínú odù space yẹn kan. Nínú computation kan wọ́n pè ní causal graph nìyẹn. Bí wọ́n ṣe lè understand entanglement and bí wọ́n ṣe lè understand ni pé nǹkan tó wà complex ó come from nǹkan tó wà simple, because nǹkan tó wà simple ó kọ́kọ́ come from something tó jẹ́ initial condition, tó jẹ́ ìgbà tí mo kọ́kọ́ throw ọ̀pẹ̀lẹ̀ yẹn o, ogbè ọ̀yẹ̀kú ló jáde. Ìgbà tí mò ń throw ẹ̀ infinitely, tí mò ń throw ẹ̀ continuously, ó ń generate different odù tí àwọn míì intersect, àwọn míì intersect, àwọn míì intersect wọn. Tó bá yá, gbogbo ẹ̀ máa intersect. So bá ṣe wà connected yẹn, that's why pé Ifá, bóyá Ifá ṣe máa ń compute nìyẹn. Àwọn intersection yẹn ni Ifá máa wò ipò òkè, yìí intersect, yìí intersect, yìí intersect. Àwọn Àwọn relationship yẹn wà similar síra wọn. Based on that similarity, okay, ó dàbí pé ṣẹ̀mọ̀ ní ìtòrí ẹ̀ la fi mọ̀ pé Ifá ó wà scientific because Ifá wà based on historical data. Ṣé get? Because everything, and nǹkan tó pè ní induction nìyẹn. Èèyàn sick lénìí, ó ní orí ń fọ́, a dẹ̀ sọ pé wọ́n dẹ̀ diagnose pé malaria ló ní, wọ́n dẹ̀ ní kó lo chloroquine, ara ẹ̀ yá. Mr B, Mr A nìyẹn, Mr B náà sick, wọ́n diagnose pé malaria ló ní, wọ́n ní chloroquine, ara ẹ̀ yá. So maybe like 20 people like that, wọ́n lo, wọ́n sick, wọ́n diagnose malaria, wọ́n ní chloroquine. So a lè make that connection, that inductive connection pé tíyàn bá sick o, tó ń diagnose ẹ̀ fún malaria or ó sì fún malaria, tó bá fún ní chloroquine, ara ẹ̀ máa yá. So wọ́n ti record yẹn sínú àwọn odù Ifá. Ìtọ́nà wọn máa sọ nínú odù Ifá pé ah, Ọ̀rúnmìlà ìgbà tí Àjàlá tó ń bọ̀ látọ̀run ẹ́.
Kinní kan. Adífá fún kinní kan.
Adífá fún kíní kan kíní kan ẹ̀. So wọ́n máa, so tó bá dífá fún wọn náà, wọ́n máa lọ based on that code tó bá jáde, that signature, that binary 8-bit signature, wọ́n máa lọ reference odù yẹn. Gbogbo àwọn stories tó bá wà similar sí story tiẹ̀, precision tó bá make fún onítọ̀ náà á make fún wọn náà.
You're right.
That's induction. Ibi tá bí science ṣe ń operate nìyẹn. Nǹkan tó ń pè ní induction nìyẹn. That's what science is all about. That's why science, tó máa ń ṣe scientific methodology is all about historical data, experimentation, observation. Because observation ni pé okay, èèyàn is sick, wọ́n fún ní wọ́n diagnose malaria, ó dẹ̀ lo chloroquine, ara ẹ̀ yá. Àwọn èèyàn observe ẹ̀ pé okay, ó dàbí pé gbogbo àwọn èèyàn yìí tó bá ti ní malaria, tó ti fún wọn chloroquine, ara wọn yá. So that's an observation. So based on historical data, nǹkan tá a fi mọ̀ pé Ifá ó follow that inductive reasoning. Tá a fi mọ̀ pé ó wà scientific nìyẹn. So tẹ bá ní ìbéèrè, màá dúró ń bì í díẹ̀. Bá ní ìbéèrè.
Ẹ lè sọ dúró ẹ̀rọ ilé kẹrù bẹ́ẹ̀ nígbà béèrè. Ẹ lè máa lọ bẹ́ẹ̀ yẹn níbo ẹ lè lọ o. But omi kẹ relax a little bit.
Okay.
Ah, okay, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ilé, ah, èmi gan ṣe rí. Ẹ wo bí wọ́n ṣe bọ́ ṣe like wọ́n ṣe interwoven àwọn kinní yẹn, èmi gan mi understand. But a bá wẹ̀ máa pé ó make sense fẹ́ni tó bá ti mọ̀ nípa concept of Ifá. Ìkan tó jẹ́ kémi tètè understand pé I know about our concept of Ifá. Ẹ wo bí wọ́n ṣe interwoven wọnú computer, like pé bí computer ló ṣe máa ń ṣe, like, a lot of big big English tẹ́mi ò lè pronounce, you understand? But either ways, mo mọ̀ pé gbogbo àná láti learn one or two things nǹkan tí wọ́n sọ. So ẹni tó bá ní question, ẹ lè type question yìí sí question tab. But pending that time, tẹ́ bá ẹ ṣe tán Mr. ẹ ṣe tán Mr. Fadare, cause èmi ní question.
Yeah, fún mi 1 minute, ẹ máa sọ̀rọ̀, ẹ fún mi 1 minute.
All right.
Ń bọ̀.
So ẹni tó bá ní question tí ó fẹ́ àwọn yànnà náà dáadáa o, mi mọ̀ bóyá bàbá mi àbí ìyá mi, bọ̀ either way, ṣe tẹ́ bá jẹ́ ìyá mi àbí bàbá mi èdè Yorùbá, wọ́n yànnà náà dáadáa. Ṣé tí wípé tá a bá ń sọ wípé ìṣẹ̀ṣe is a way of life, àwọn èèyàn máa ní à it's your own way of life, kò ń ṣe way of life tèmi o. Ẹ wo bí àwọn kinní yẹn. So a lè sọ wípé láì ṣe kó bóyá èèyàn try láti throw shade to any other belief that wípé àwọn tó jẹ́ this natural way of life yàtọ̀ sí Ifá gan, àwọn tó jẹ́ natural way of life ìyá lè sọ pé bóyá òun gan-an fi ṣe ilé ayé táyé fi dúró di gbogbo èmi làwọn technology, everything we are using. Because ẹ bá gbọ́ lẹ́ǹkan, wọ́n sọ nípa èèyàn kan tí wọ́n sọ nípa luck I Ching. Nǹkan according to what they sọ, wọ́n ní China ló ti gbà, which is their own cosmology, like Chinese cosmology, and which was at 62. Ọkùnrin ní yín, ah, okay sir, Mr. Ade Yorùbá. So which I don gba I Ching nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tán rí ṣe, they went to China láti lọ gba their own way of life, which is their own traditional, like tradition ni wọ́n fi build computer. But they make us believe wípé we are àwa o, we don't know anything, they are above us. Because of what? We are not searching for the knowledge. Everyone should explain everything. That is why knowledge is vital. Like, you need to seek for knowledge. Kò sí pé téèyàn bá ní knowledge nǹkan, hardly náà máa ṣe kóyàn lẹ́rú ọpọlọ. But because most of our people, wọn ní knowledge a lot, wọn ní a lot of enough knowledge nípa. Ẹ má worry o, máa ṣìgbẹ́yìn èèyàn wọlé later.
I mean, sorry, mi lè gbéyàn wọlé, ẹ má bínú. Bí a ti bá tá bá parí show yìí, then ti bá padà wá fún another cruise or something, then we can talk. But now is our a guest, so and then tó bá ti máa wá rí program mi, máa rí pé mi kì í gbéyàn wọlé tí n bá gbé ní guest. So anyways, moving forward, ẹ máa rí pé bọ́n ṣe yànnà náà, kí ni tó ṣe explain ẹ̀, ó jẹ́ káwa gan mọ̀ pé we have something táwa ogun ò tí tá a ti tap into that thing láti mọ̀ nípa computer and stuff. Ẹ̀gbọ́n wọn ní pé ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní kọ́ nípa Ifá ní ọ̀rọ̀ àwọn quantum and stuff yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá yé àwọn dáadáa báyìí náà ṣe ń ṣe. Ẹ ọba ṣe compare and contrast, like no, actually compare and contrast, but explanation, similarities, computer bí computer ṣe máa tó ṣe máa work and bí Ifá ṣe ń work, and oh, they have like same similarities. So a lè sọ wípé bóyá inú Ifá gan, like Ifá gan ni àwọn people yìí gan wá gbé tí wọ́n fi organize computer tó fi wá kọ́sọ́ báwo náà kò sí kan tẹ́ fẹ́ ṣe lórí computer tí ò ṣe. Àtẹ̀báwo ọmọ ní pé computer mistake is human mistake. Téèyàn bá dẹ̀ dá fánà lóòótọ́, tí o bá lọ, tó bá lọ dá Ifá tó bá lọ ṣe bó ṣe kò ṣe, that is your own mistake. That is not the ọ̀pẹ̀lẹ̀ mistake, because you are the one controlling the ọ̀pẹ̀lẹ̀. The purpose of the ọ̀pẹ̀lẹ̀ is to give you odù tó bá jáde, right? Yours is to interpret the odù. Tẹ́ bá wo nínú computer náà, ẹ máa pé téèyàn bá ń lo computer, not to program computer, right? But for you to for the computer to work perfectly for what you want to use it for, ìwọ náà ní láti put some information into the computer to give you what you are looking for. For example, bóyá mi mo fẹ́ search fún nǹkan àbí mo fẹ́ type letter. Ṣé mo I will first máa lọ sí Microsoft Word, which is like I'm giving the computer that I'm trying to type something. That is what mo ṣe open Microsoft Word. But téèyàn kàn lọ kàn dédé computer wá níyà ó then type, ṣe mọ̀ pé èèyàn ó máa wò pé, "Is this one okay?" Exactly. But it was only aha. Tẹ́rí, according to ara àwọn èèyàn tó wà ń bíbá nísìn, yeah, zeros and one, yeah, the binary code. So according pé it was Ọ̀rúnmìlà that introduced 64 broken lines to Chinese, and I'm not going to say he's a liar because according to Odù Ifá, a gbọ́ pé Ọ̀rúnmìlà ó travel ká, like ó rìn, ó ṣàwò ká gbogbo ìlú and stuff like that. So but mi ẹ mọ̀ pé mi kì í fẹ́ ṣe àwọn program ju 1 hour lọ for people that want to watch it later, so wọ́n á lè ní time kó tó bá ti gùn jù, ó lè wà boring sáwọn èèyàn kó má wò. So bẹ́ẹ̀ tó bá ní question, right, ẹ try láti type question yín so wọ́n á lè dá yín lóhùn. Mr. Fadare, tẹ́ bá ti ṣetán láti gbà.
Dé, mo ti dé padà.
Ah, all right, thank you. Welcome back. So my question, I think we can convert Ifa divination to computer, like tó yẹ pé a lè ṣe sórí computer táwọn èèyàn máa lò ó fi make a consultation, àbí did you think it's not possible?
Yeah, I mean, ìyẹn possible. In fact, mo ti rí èèyàn kan tó ṣe yẹn rí mi ẹ tó tẹ̀ ṣe gan, mi rò pé Nàìjíríà ní ọ̀pọ̀ African American, èèyàn tó yẹ pé wọ́n gbé sórí iPad or something. Àfihàn, yeah, but ṣẹ́rí Ifá ìyẹn is very good to use Ifá to make Yeah, for learning, yeah, because bẹ́ẹ̀ a ṣe mọ̀, Ifá ó ní esoteric side to it too.
Like for learning, not for
But ibi tí Ifá gangan tí bá ṣe lè reduce Ifá into a practical application ní area tó ń pè ní crypto. Ṣùgbọ́n crypto ń sìn wọ́n sọ what is it, Bitcoin and things like that. Ṣẹ́rí ẹ bá kí mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo characters wà lórí keyboard, a lè map ẹ̀ into
250.
Into 256. A lè map each one to a specific odù. Ibi tí Ifá ti wà so powerful nìyẹn. So gbogbo encryption scheme wọn ní West, wọ́n lo nǹkan tó pè ní AES. Àwa náà lè develop tiwa because a ti ní Ifá, ti ní hierarchy tiẹ̀, a dẹ̀ mọ bí Ifá ṣe ń operate, a mọ nǹkan tí Èjì Ògbè jẹ́, a mọ Ọ̀yẹ̀kú, pé gbogbo wọn ní different signature, gbogbo wọn dẹ̀ add up to 256, bí ASCII náà ṣe add up to 256. Now, báwa lè ṣe lè ṣe nísìnyí? Mo fẹ́ send yín ní message, ẹ̀yin ni recipient, èmi ni sender. Computer understand, mo sọ lẹ́ẹ̀kan, computer understand one, kò understand the numbers, kò understand ọ̀rọ̀, kò understand everything. Bá gbé sínú computer, máa break it down into zeros and ones ni. Now, mo fẹ́ send yín ní two letter word, do. Mo sọ pé okay o, Màmá, ẹ gba do. So ẹ̀tẹ́ ìbá ti rẹ̀ tó máa pé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe nǹkan ni. So do yẹn sìn, odù Ifá méjì lẹ́ máa fi encrypt ẹ̀, nítorí pé the letter D, ṣe pé letter capital D yẹn, ó break down to specific odù, àmọ́ odù tó jẹ́. Tá bá lọ wo value ẹ̀ ní ASCII, a máa mọ odù tó correspond sí nínú Ifá chart wa, nínú odù vertical chart wa, àmọ́ nǹkan tó correspond sí. Now, a máa lo Ifá the ọ̀pẹ̀lẹ̀. Ṣe pé ọ̀pẹ̀lẹ̀ yẹn, babaláwo tó máa ń jọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, wọ́n bí Ifá is random number generator.
Oh yeah.
Ẹ ṣe get? So tí a máa fi odù Ifá méjì encrypt that message, a máa break it into a 16 bit because each character is 8 bits, so 16 nìyẹn. So I need odù Ifá méjì láti encrypt ẹ̀. Odù nǹkan tá a fi encrypt ẹ̀, wọ́n pè ní key. So a lè fi, because as a random number generator, a lè fi odù Ifá, a lè fi encrypt message. Tá bá ti encrypt ẹ̀, ó máa fún wa ní nǹkan tó ń pè ní ciphertext. Tẹ́ bá generate ciphertext, tẹ́ bá tún apply key sí again, tó bá ti dọ́dọ̀ yín, èmi ti máa fún yín ní key yẹn pé, ah, do message do tí mo send sí yín o, ògbè méjì àti ọ̀yẹ̀kú méjì ni mo fi encrypt ẹ o. Tẹ́ bá ti gba message yẹn o, key yẹn apply sí again, ó máa fún yín message yẹn. Ṣe get? So bẹ́ẹ̀ yẹn ṣe lè lo Ifá nínú encryption yẹn. Of course, there are some details to it, exclusive on yẹn máa lò àti bí wọ́n ṣe máa generate random number yẹn through computer. Èèyàn lè lo Python, èèyàn lè lo any programming language láti generate yẹn. Ṣe nǹkan tó wà, nǹkan tó matter gan ni algorithm, the concept. Àmọ́ ẹ pé so a lè ní irú nísìnyí bí like in our own nation, a lè lo Ifá as that encryption scheme tá a máa fi máa encrypt gbogbo data wa tí wọ́n dẹ̀ lè break it because wọ́n understand Ifá.
Understand, exactly.
Wọ́n understand that hierarchy. Ṣe pé Ifá ní hierarchy ibẹ̀ ní. Òkè nísìnyí, mo jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, èjì ògbè jáde. Mo tún jẹ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ again, ọ̀yẹ̀kú méjì jáde. Tẹ bá tí tẹ bá jọ Ifá, tẹ bá jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, tí èjì ògbè bá ti jáde, ẹ ti mọ̀ pé eré nìyẹn, kò ní ìkẹsì.
Èrè bẹ́ẹ̀ ni.
Get? So but ó ní different hierarchy based on nǹkan tó wà lápá ọ̀tún, nǹkan tó wà lápá òsì. Mo mọ̀ ẹ́ kẹ́yìn understand ẹ̀, ṣùgbọ́n
Oh, of course. Yeah.
àwọn audience ni wọ́n lè má understand, but nǹkan tó mò ń sọ pé èèyàn gbọ́dọ̀ mọ the cultural information Ifá àti hierarchy Ifá. Ó wà very complex and it's very beautiful. Ó ní symmetry, ó ní single mark, double mark, that duality is there. Ó tún wá ní left leg and the right leg, so the symmetry is there. That's why Ifá is very beautiful tó bá when it comes to computation àti math. Yeah, yàrá pé there's another divinatory tool tó ń pè ní agbègbà. Òun ni àwọn Ìgbò ń gbè ní afá.
Ẹ afá, bẹ́ẹ̀ ni.
Afá, ẹsẹ̀ mẹ́rin ló ní, kò ṣe ẹsẹ̀ méjì. Yes, afá lè compute more because
Ọwọ́ mi tẹ̀nà tiẹ̀ fi ń sọ òun gan, kì í ṣọwọ́ mi ẹyọ kan báwa ṣe ń lò yìí.
Ọwọ́ méjì, guess wọ́n máa ó lè compute more, ó ní more quantum bits, ṣùgbọ́n kò ní symmetry. Gbogbo èyí tí mò ń sọ gbàdúrà, mò ń sọ àwọn graphs tí mò ń sọ yẹn, bá ṣe lè understand complexity from drawing the graphs, nǹkan tó pè ní odò Ifá space mò ń sọ lẹ́ẹ̀kan tó mò ń sọ nípa cursor graph and stuff like that. Kí ni cursor graph yẹn? Kí ló fi wà important? Tí èèyàn bá mọ ṣe mọ everything láyé is complex. Irú stock market, irú fluid dynamics, èèyàn lè lo gbogbo àwọn yẹn láti understand any complex system tí èèyàn bá mọ bí àwọn nodes yẹn ṣe connect, because just from single two nodes nìyẹn ti ń create gbogbo àwọn nodes yẹn based on infinite throwing of ọ̀pẹ̀lẹ̀. Èèyàn máa rí pé one connect, one branch, one connect, one branch, one connect, one. So tẹ́ bá after maybe, let's say, ẹ̀ ń ju ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ maybe like 1 million times, ẹ máa rí gbogbo àwọn graphs yẹn tún máa pọ̀ lọ rẹpẹtẹ.
But I'm feeling a lot of things.
That's why I pé Ifá ṣe wà very robust and very powerful. It comes from simple rules. Ó dẹ̀ create complex system. So a lè lò láti make prediction, a lè lò láti predict ibi stock market máa wà in the future, gbogbo nǹkan báyẹn, any complex thing èèyàn lè lo Ifá fún. Ó yẹ pé àwọn kan máa ń lò láti predict, but we use it for anything. That's why a lè lò láti lè encrypt data. So arákùnrin kan wà ń pè ní Stephen Wolfram. Ó ń ṣe a lot of works.
When it comes to kò ń mọ̀ pé Ifá lòun lò, but mí pé tèmi máa ń wò mí mọ̀ pé Ifá ni àwọn gbogbo àwọn big words máa sọ ìmọ̀ ìgbà Ifá ni gbogbo wọn tí wọ́n ń sọ yìí 256 ló ń sọ, wọ́n pè ní cellular automata. Òun ló sọ pé kò sí nǹkan tó math is dead, nǹkan tó wà sí is computation, zeros and ones. Iye kíkà máa lo 1 plus 2 x square, gbogbo àwọn táwọn máa ń kọ́ Nàìjíríà yẹn, gbogbo yẹn is dead. What is now is computation. If you know something, you have to do to compute it. You have to tell a computer to say, "Okay, do this thing for me." Ó ṣe pé wọ́n á kàn fún ẹ ní balance the equation, kí ló ń jẹ́, kí ni meaning yẹn? If you want to balance the equation, program it sínú computer, á fún ẹ ní, you put some input, ó máa fún ẹ ní output. That means o mọ̀. So computation ni. Òun ló sọ pé nature kò mọ numbers, which is true. Kí ni nature? Àwa la kàn develop number láti understand nature. Nature only understand binary, which is complementarity. Nǹkan tí nature understand nìyẹn. So Marandov, by saying, ẹ mọ̀ pé ẹ̀ ń sọ choice lẹ́ẹ̀kan, à ń sọ rational choice theory wà ní Ifá náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé gbogbo thought tí a bá ní lórí wa, gbogbo all these thoughts that we have in our head, energy méjì ló carry. Ó carry energy ire, ó carry energy ibi.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá tí execute thought, tí èèyàn bá tí make a decision, thought yẹn ó dàbí token ọ̀pẹ̀lẹ̀ ni, ó wà superimpose. Àmọ́ bóyá ibi ló máa jẹ́, àmọ́ bóyá ire ló máa jẹ́, wà lórí wa. Bàtà bá take action la máa mọ̀ pé ah, ibẹ̀ làwọn èèyàn pé àwọn kábàámọ̀ o. Ètò rẹ̀ ní Ifá sọ pé
Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀.
Lọ́ máa nǹkan tí Ifá dídá fi wà very important nìyẹn. Kí ló fà á láti máa ń dáfá gan? A máa ń dáfá àfẹ́ kábàámọ̀, because ẹ bá ní information, ẹ lè máa kábàámọ̀, nítorí information inú ìsìn mo fẹ́ mọ information, máa lọ sọ́dọ̀ Google, Google máa fún mi ní information yẹn. But tí n bá rí Google, mo kàn lọ act, mo lè guess right nígbà míì, but so many other times màá máa guess wrong.
Right.
Yeah.
Sometimes.
So orí wa ń sìn, orí ta gbé wá, orí wa wà neutral. Àwọn choices ta máa make, because we have the choice to, tí babalábá dífá fún yín, tó bá wù yẹn ṣe, tó bá wù yẹn má ṣe, tó bá wù yẹn lọ rú, tó bá wù yẹn má rúbọ. Choice is yours. So tí babaláwo dífá fún yín, tẹ̀ bá ṣe nǹkan tó ní kẹ́ ṣe, ẹ̀ introduce ibi sórí yín nìyẹn, nítorí pé Ifá ti sọ, ó ti fún yín ní information tó yẹ kẹ́ ẹ fi channel orí yín to the right path, the path of ire. Ṣùgbọ́n ẹ̀yin, based on your own choices, ẹ̀ ṣàwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, so orí yín ó move towards path of ibi.
Ibi.
So nǹkan tí Ifá dídá tó fi wà important yẹn. Ṣùgbọ́n kíyàn tó dáfá gan, Ifá tún sọ fún wa pé kíyàn wo inú, kíyàn wo nǹkan tó wà nínú, pé ìwà, kíyàn máa ṣèwà pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kíyàn ní máa ṣe sùúrù, gbogbo àwọn nǹkan báyẹn, pé kó tiẹ̀ ló lọ dáfá òun tẹ̀sán iṣẹ́ bọ́ rúrú, wo nǹkan tó wà nínú tìwọ́ gan. Nǹkan tó wà
Ifá náà pé ìmọ̀ràn là á dá ká tó dáfá.
Dáfá, nítorí pé the fact pé èèyàn ní information kò mean pé, the fact pé èèyàn ní winning strategy kò mean pé èèyàn máa win. Tí nǹkan tí èèyàn mean nìyẹn, nítorí pé ìgbà míì wà jẹ́ pé èèyàn lè ní winning strategy, èèyàn lè ní gbogbo information láyé yìí, but ego ti take over èèyàn. Ṣe get? Ó dàbí arákùnrin tó ń pè ní Hushpuppi yẹn sìn, ó ní winning strategy. Gbogbo ó ti defraud gbólé ayé, ó make millions of dollars, ó ní winning strategy, ó ní the right information about nǹkan irú Yeah, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀?
Tó ń ṣe. Ìgò.
Èèyàn tó ń jẹ́ pé òun defraud èèyàn tó wá lọ open social media, gbogbo àgbáyé, ó tún wá mọ̀ pé wọ́n ní the biggest stunt man in the world, tó yẹ pé ó máa ń flaunt wealth gbogbo ẹ̀. Èèyàn wò pé, "Ah, bọ̀bọ̀ orí ẹ̀ pé ó wà rational, ó ń choose rationally, but why tó yẹ pé ẹni tó ń choose rationally, why is all of a sudden ló lọ ṣe irú wà báyìí?" Ọtí fáfífi sọ fún wa ní ìwé pé ok, o lè ní the best strategy, o lè ní the gbogbo information láàyè, ṣùgbọ́n tó bá ní ego, ego máa
Ó máa everything down.
Ó máa ba everything. That's why pé Ifá sọ pé ló fi máa ń make prediction pé kíyàn tó lọ máa dífá ṣẹbọrú, ìwọ regulate ego by kíyàn máa ṣe sùúrù, kíyàn níwà, kíyàn ṣe gbogbo yẹn. Torí ẹ̀ ní pé ìwà àti ìwà níyàwó ṣé ìwà Ọ̀rúnmìlà, èṣù dẹ̀ ní best friend Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni.
Because Ọ̀rúnmìlà, ibẹ̀ ni ọwọ́ Ọ̀rúnmìlà nìyẹn ti máa gba information.
You get? Tí èèyàn bá gba information tán, èṣù òní governor crossroad ibi tí èèyàn tó máa make a decision. So tí èèyàn bá dé crossroad, tí èèyàn bá ní information, èèyàn for the most part, èèyàn máa make a wrong choice. Orí èèyàn máa wà directed to ibi. That is why pé that story ó fi connect gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Then tí èèyàn bá níwà, èèyàn tí ẹ̀ ní láti lọ bá Ọ̀rúnmìlà fún information, nítorí pé tí èèyàn bá níwà, tí èèyàn bá máa ń ṣe sùúrù, gbogbo information máa wà revealed over time.
Yes, ó kàn lè pẹ́.
Ó lè pẹ́, but ó máa wà revealed over time. So ibi tí gbogbo connection, so àwọn ancestors wọn wà very brilliant. Èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ kí wọ́n kọ́ àwọn nǹkan báyìí kí wọ́n lè relate the cultural information. Èèyàn máa link ẹ̀ pẹ̀lú technological information. Without the technological, I mean cultural information, èèyàn ò lè develop technologically àti scientifically. Nǹkan táwọn èèyàn wà ọmọ nìyẹn. Àwọn èèyàn wá rò pé knowledge kan wà látọ̀run, Einstein kan dìde ńjọ́ kan. Àwọn Einstein náà sọ wọ́n study Egypt, wọ́n study Africa, wọ́n study ancient Egypt, wọ́n study African spiritual philosophy. Yeah, wọ́n study natural philosophy wa, wọ́n collect art nípa Egypt, àwọn stories Egyptians wọ́n study. Kò yẹ kọ́kọ́ jíjọ́ kan wọ́n kàn lọ ń develop science. No, kò yẹ bí science ṣe wà nìyẹn. Science ò rí báyìí rárá. Science, ẹ gbọ́dọ̀ mọ natural philosophy, a gbọ́dọ̀ understand concept ibi tiri àti Ifá dáadáa. Ká tó tá bá understand it, then a máa lè move forward scientifically àti technologically. So nǹkan tí mò ń sọ ni pé mo wá rọ̀ wá pé àwọn èèyàn tá bá bí ọmọ kékeré, ẹ jẹ́ kán lọ kọ́ Ifá, kí wọ́n kọ́ cultural information Ifá, kí wọ́n dẹ̀ kọ́ scientific information tó wà nínú Ifá náà.
Ẹ má get one wrong, not to be a babalawo.
No.
Just have the knowledge.
The knowledge. Ó ṣe pàtàkì. Ìgbà tí mò ń kọ ìwé mi, mi ò bá má lè kọ̀wé yẹn tí n bá mọ Ifá níwọ̀nba tí mo mọ̀.
So anyway, ten ta, right?
The Mechanics of Ifá Divination System.
Kí lẹ pè é?
The Mechanics of Ifá Divination System.
Pin ni the mechanics of if the.
So Ifá ló jẹ́ kí mi mọ̀ nípa kọ̀mpútà dáadáa. Òun ló jẹ́ kí n mọ̀ nípa game theory. Òun ló jẹ́ kí n mọ̀ so many things táwọn òyìnbó máa ń sọ nípa ẹ̀. Tí ó wáyé pé fáwọn mi bá máa ní mọ̀.
So ẹ̀yin èèyàn, ẹ má bínú bàbá wa Ifádàrè. Ẹ̀yin èèyàn tí ẹ bá fẹ́ ra ìwé wọn, ẹ máa rí pé làbọ̀lú báyìí ń sọ̀rọ̀ látàrí, ẹ máa rí pé ẹni tó mọ ohun tó ń sọ ni. Tí wọ́n ń bẹ̀ tẹ́ bá fẹ́ ra ìwé wọn, he has a book and the name of the title is The Mechanics of Ifa Divination System. So I think it's on Amazon, right?
Yeah, it's on Amazon.
You can find it on Amazon. So well, lè rà kẹ́ka tẹ́ bá kà, you will see that even though without pé ẹlẹ́ni Ifá, I want to break it down into pieces, like for better understanding. I understand. So ẹ bá wa ràwé yẹn, ẹ ṣe wọn dúpẹ́. So ọ̀jọ̀gbọ́n Ifádàrè, ṣé àwa lè conclude wípé ìṣẹ̀ṣe Ifá is a way of life?
Yes. Ifá is the way of life, yeah. Bọ́n ṣe ń sọ yẹn mọ́ nínú odù kan wà, odù ṣẹ̀wẹ́ pé mi ò kì í ṣe babaláwo, but odù kan wà tó yẹ pé wọ́n sọ pé Ifá is the truth and the truth is the language of God or something like that. So that means Ifá is the language of Olódùmarè. So.
Ẹ ṣeun ọ̀jọ̀gbọ́n Ifádàrè, ẹ ṣeun látàárọ̀, ẹ ṣe adúpẹ́ pé a pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wa fún yín ní kankan àfowó pè yín, kò sí wàhálà, máa wá. Thank you so much. And ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n Ifádàrè. Ẹ̀rọ bọ́n ṣe breakdown connection tó wà láàrin Ifá corpus pẹ̀lú binary code computer. Tẹ́ bá gbọ́, ẹ máa rí i pé like everything just ó kàn sync, ó kàn sync, ó interwoven. Ẹ ti rí i pé tá a bá ní pé ìṣẹ̀ṣe is a way of life, Ifá is a way of life, we have a reason for that. Because all these professors, hierarchy professors and shit like that, all to study was in Africa. Kò ń ṣàwọn nìkan, they go to many culture like that that have natural culture, not àgbélẹ̀rọ. And I'm not trying to throw shade to anybody or something, but just saying, like, I'm like, ó ti lọ káàkiri lọ wá àwọn like ancient knowledge.
Because they know all these ancient people, they have more knowledge about life than we that we are the new generation and stuff. Wọ́n ti lọ wá knowledge nípa ancient knowledge, then wọ́n wá collate from different region. Because ẹ bá wo the making of English language is from different people. Like ọkàn so gbogbo ẹ̀ pọ̀. Ẹ máa rí word tí máa ní is this word o àti Germany, I mean German word ni wọ́n ti create ẹ̀ tó transcribe ẹ̀ sí English. So English náà wọ́n mú ká kákàkákàkákà kí wọ́n wá collate ẹ̀ pọ̀, wọ́n wá fira wọn ṣe superior lé wa lórí. Why tó ṣe jẹ́ bẹ́ẹ̀ ni pé because we ourselves, we don't try to look for the knowledge. We just want them to give us the knowledge and go with the knowledge, even though if it's not right, if it's wrong, even if it's our own knowledge. So we need to look for knowledge. We need to seek for knowledge. Knowledge is power, and power is powerful. When you have a knowledge, you have the power. And being like having the power with you, you are powerful because everybody will respect you. Some people will fear you. Pé ha, pẹ̀lú tó wà lórí ẹ̀ yìí, anywhere ló lè gbà jáde sí wa o, and stuff like that. You understand? So, ẹ bá wa follow wọn, ẹ dẹ̀ ra ìwé wọn, the Mechanics of Ifa Divination System. Like, I want to break everything down so you will understand it more. Kò tẹ̀ ẹ́ bá ti wá wò pé àmúfẹ́ wà lọ kọ́fà. You don't have to kọ́fà to be a babalawo. Babalawo is more like a calling because there's a lot of things. Ìyá babalawo, ìyáláwo, olóríṣà, it's more like a calling because there's a lot of things tó so mọ́ that you guys might not see. Ẹ kàn lè máa rí wa pé ah, ọ̀n kì í fa, oh, you see, oh, it's not easy. I understand. So I ní rí jù báyìí lọ lẹ́nu because I there mọ̀ pé tí wàá gbé program about more like pé bóyá be like 1 hour or like 1 hour and some minutes. So àwọn tó bá fẹ́ gbọ́ later, they will be able to like listen to it and learn from it. So kí ni purpose program yìí ni pé to bring the beauty of Ìṣẹ̀ṣe, the beauty of Yoruba people to the world. Because gbogbo nǹkan tó even àwọn tó jẹ́ Nollywood wa gan, tó jẹ́ àwọn tó jẹ́ tán represent wa as Yorùbá people tó ń ṣe movie, they are misinterpreting the history. Wọ́n ń gbé rubbish jáde. But kí wọ́n ní irú àwa tá a jẹ́ youth nínú ìṣẹ̀ṣe wá fún is ká lè bring out the beauty of ìṣẹ̀ṣe, the beauty of Yoruba people. So a máa lè mọ̀ pé we are powerful people. We are not just a kind, like, okay, just one tribe. No, we are powerful people. We are really powerful if we get to know how to use the tools t'Olódùmarè fún wa. We have the tools. We have the mystery box. We have the key. We have everything. Àwa tiwa ni pé just open the mystery box and bring out whatever in the box and bring it out. Ẹ máa rí i pé Woman King tí wọ́n ṣe, the movie Woman King, wọ́n ní some people were like, oh, wọ́n fún wa ní wrong information about the Ọ̀yọ́ people, because if you have seen the movie, ẹ máa gbọ́ Ọ̀yọ́ people kì í lo láwàní. Irú ìlà tó dẹ̀ wà lójú àwọn people tí wọ́n lò yẹn, that is not Ọ̀yọ́ people's tribal mark. So that is it, misinformation. Imagine your child grow up and see that such movie, ó máa pé à ibi tí mo ti wá nìyẹn, whereas that is not who we are. But how, báwo làwọn ọmọ wa ṣe máa mọ̀ pé this is where I came from and these people, we are powerful, we are not lazy, we are strong? Ní pé káwa náà ká máa bring out the good part of it. Yeah, kò sí yin yang ní good and bad. Kò sí nǹkan tó máa dá tí ò kì í ní whatever whatever, because that is why we are humans. A lè a kì í ṣe zombie. Zombie náà máa ń lọ sójú kan, but as a humans, you must have like a counter opinion to whatever téèyàn kan bá sọ. Because máa ń gbọ́ táwọn èèyàn kan máa sọ pé àwa Yorùbá ẹnu wa ò kò, ẹnu wa ò lè kọ 100% because we are not a zombie, we are humans. We need to have counterparts, counter idea. Pé eléyìí sọ fún mi, no, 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 I'm not gonna go with whatever you said. Why can't we just do it? But at the end of the day, we're going to arrive at, okay, a máa mú díẹ̀ lára àti díẹ̀ àti wọ, a máa mú díẹ̀ lára díẹ̀ àti wọ, mú díẹ̀ lára díẹ̀ àti wọ. Okay, let's build it together and make a nation. So this is the purpose of this program. And no, the man gbé oríṣiríṣi àwọn èèyàn wá yàtọ̀ pé àwọn òǹṣe babaláwo is a scholar, àwọn òǹṣe babaláwo, ẹ máa kọ́ àwọn babaláwo tí wọ́n gbé wá. But to look at ìṣẹ̀ṣe from other perspective, like scholar perspective, kò ń ṣe babaláwo perspective pẹ̀lú máa pé tó pé jẹ́ babaláwo ni wọ́n ṣe ń sugarcoat ẹ̀. But tẹ́ bá rí bọ́n ṣe explain sí, ẹ máa rí pé ó kò ń ṣe sugarcoat kankan, it's just what it is. So ẹ àní rí jù báyìí lọ. Ọ̀jọ̀gbọ́n Ifádàrè, thank you so much for coming.
You are welcome.
Àdúpẹ́ lọ́wọ́ yín, thank you so much. Mo really appreciate gan ni because mo pé
You're welcome. Anytime, anytime.
Ẹ ṣeun, mo dúpẹ́, thank you. And ẹ̀yin tẹ́ wò wá náà, thanks for standing by, because àwọn èèyàn kan ti wà ń bí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, like one hour ago náà ti wà ń bí. They are enjoying the program. Thank you so much. So a máa tún ẹ wá ní next week Thursday with another topic, like interesting topic, just to bring out the beauty of Yoruba people, how powerful we are before the stupid, ẹ má bínú, before the colonizer came, before all these people that came to colonize us, before they came, because all the story, history we have been seeing online is during the colonizer. But who are we before the colonizer come to our land? Who are we? Are we truly a slave or we are kings? Yes, ìjà máa ń ṣẹlẹ̀. It's normal. It's normal. Superiority and inferiority complex máa ń ṣẹlẹ̀ pé mo fẹ́ kí ìlú mi jẹ́ number one. Rárá, ìlú mi ò lè wà lábẹ́ èèyàn. It happens. Cause tá a bá wo àwọn other two ẹ̀sìn náà, ẹ máa pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Everything is politics. Because àwọn kan fẹ́ jẹ́ kí tribe wọn, their kind, kó jẹ́ superior gbogbo ayé wọn lédè àwọn Ọlọ́run àfidájọ́. So Ọlọ́run tó dá multiple èdè, are you telling me pé Ọlọ́run wà lórí coding gbà yẹn ni tó fi dá multiple èdè? No, it doesn't make any sense. You understand? So anyways, ẹ a tún máa pàdé ní which is next week Thursday, with another interesting topic, and I will bring another person tí wọ́n máa educate wa wá dáadáa ṣe understand? For standing by. And Mr. Fadare.
Yeah, mo kàn fẹ́ sáré sọ nǹkan kan quickly.
All right.
Ẹ ṣe rí ní gbogbo ilẹ̀ èèyàn dúdú, ní gbogbo ilé ayé yìí, kò tẹ̀ ṣe Áfíríkà nìkan, gbogbo bí tẹ́ bá ti rí èèyàn dúdú, kò sí nǹkan when it comes in style, structure and poetic sublimity, kò sí nǹkan tí wọ́n create tí ó rival Ifá and Ifá divination system. Ẹni tó bá mọ̀ kó wọ́n gbé jáde, challenge ni. Kò sí nǹkan náà tó lè rival Ifá in its structure, in its style and its poetic sublimity tó rival Ifá láyé yìí tí àwọn dúdú create from Africa, tó yẹ pé inú mind èèyàn dúdú ló ti wá. Kò sí nǹkan tó rival Ifá and Ifá divination system. So a gbọ́dọ̀ wà proud of Ifá and Ifá divination system. A gbọ́dọ̀ kọ́, nítorí pé gbogbo knowledge wa as Yorùbá people, ibẹ̀ ló wà. A dẹ̀ gbọ́dọ̀ lose Yorùbá language, nítorí pé èdè yẹn òun la máa fi mọ nǹkan tí Ifá jẹ́, nǹkan tí gbogbo ìmọ̀ wa jẹ́. Kò dẹ̀ ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ti ń sọ Yorùbá, kò ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ti ń mọ Ifá àti Ifá divination system. Wọ́n mọ all over the world ni. Tíyàn bá ń bọ̀ sílẹ̀ Yorùbá lénìí or Africa, tó máa láwọn fẹ́ wá wo nǹkan, kí wọ́n fẹ́ wá wo? Wọn fẹ́ wá wo cathedral, wọn fẹ́ wá wo mosque, wọn fẹ́ wá wo anything. Ẹ tó bá wá fẹ́ wo cathedral, ó máa lọ sí Rome tàbí kó lọ sí Jerusalem tàbí kó lọ sí Constantinople, Turkey, ní Istanbul. Ẹ tó bá fẹ́ wo mosque, ó máa lọ sí Dubai tàbí Mecca kò bẹ̀yẹn. Ṣùgbọ́n ẹ tó bá fẹ́ wo Ifá àti Ifá divination system, ilẹ̀ Yorùbá ló ń bọ̀, kò síbi tó ń lọ. That's why pé gbogbo èyí tá gbogbo àwọn èèyàn tó wà láti South America yẹn tó máa fẹ́ wá sílẹ̀ Yorùbá á Nàìjíríà gan, kí ni kí wọ́n bọ̀ wá ṣe? Wọ́n ń bọ̀ wá sílẹ̀ Yorùbá láti wá kọ́fá, láti wá ṣe Ọ̀ṣun Òṣogbo, irú àǹkan báyẹn. Other than that, kò sí nǹkan tó fẹ́ wá ṣe. So nǹkan tí a gbọ́dọ̀ fi gbé Ifá àti Ifá divination system àti àwọn àṣà wa àti èdè wa lárugẹ nìyẹn, because àwọn nǹkan tó ń gbé wa ga in the world, a lè fi conquer world tí gbogbo wa ẹ̀yìn má dé gbogbo ọmọ Yorùbá ń sì gbé pé wọ́n mọ Fá, wọ́n gbé ìṣẹ̀ṣe lárugẹ. A lè fi conquer world because àwọn world wọ́n ti mọ̀ pé it's very powerful. So but ní pé àwa, most of us, bóyá only be 10% of gbogbo population wa ló mọ value Ifá gangan, nǹkan tó fà á tá a lè fi ṣe anything for now nìyẹn. But ó wà powerful. Ẹ jẹ́ ká introduce àwọn ọmọ wa sí i. Kò sí nǹkan tá a ní láti fear ń bẹ̀. Science wà nù Ifá, spirituality wà nù Ifá, computation wà nù Ifá, mo ṣe break it down lẹ́ǹkan, math, gbogbo ẹ̀ wà nù Ifá. Kò sí nǹkan tí ò sí nù Ifá. So a gbọ́dọ̀ kọ́ ni ká tó mọ nǹkan tó wà ń bẹ̀. So ẹ tó bá fi understand ibi tí future computation lọ, kó lọ kọ́ Ifá. I mean, anybody that wants to know the future of computation, just go study Ifá. Wàá mọ gbogbo èmi làwọn causal graphs, wàá mọ complexity, how complex things develop from simple systems, quantum process, quantum computer, gbogbo yẹn ló wà ńbẹ̀. Gbogbo yẹn ni mo break down inú Ifá ni mo ti mọ̀ kémi tó mọ kí n tó lọ kà á nínú àwọn ìwé àwọn science. Mo ti mọ̀ nínú Ifá already. So ìgbà tí mo ń wò nínú science, mo wá rí pé, ah, mo understand. Tẹ bá wo màmá wa ń sìn, ìgbà tí mò ń sọ, wọ́n understand me because àwọn ọmọ Ifá.
Tí ò mọ Ifá rí, ó máa wà difficult mi ní mi ò ní wà coherent máa ń sọ, because ó máa wà difficult fún mi láti explain fẹ́ tí ò máa mọ Ifá, because ẹ gbọ́dọ̀ mọ the cultural information àti àwọn odù Ifá dáadáa, bí èèyàn ṣe ń bí àwọn hierarchy Ifá yẹn, àwọn Ifá. Ìgbà tí mo sọ pé Ọ̀yẹ̀kú Ogbè, mo mọ̀ ẹ ti mọ̀ pé Ọ̀yẹ̀kú lápá ọ̀tún, Ogbè lápá òsì nìyẹn. Ẹ tí ò bá wọn fọ́ọ̀nù mọ ogun yẹn, ó máa get lost, but wọ́n mọ̀ ó, so wà very easy fún mi láti explain fún wọn. So ẹ jẹ́ ká kọ́ Ifá, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ, ẹ jẹ́ ká gbé èdè wa lárugẹ, ẹ jẹ́ ká gbé ìṣẹ̀ṣe lárugẹ, nítorí pé ìṣẹ̀ṣe nìkan ló lè gbè wá. Kò sí nǹkan tó compare tó Ifá téèyàn dúdú create tó dàbí Ifá láyé àti Ifá divination system tó mo fẹ́ sọ. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, ọ̀jọ̀gbọ́n Ifádàrẹ. And láti kásẹ̀ ńlẹ̀, a lè sọ pé nǹkan tó mú Nàìjíríà gan kó jẹ́ káwọn èèyàn mọ̀ jù náà fẹ́ẹ̀ ní àwa Yorùbá. I'm not trying to pé ká gbé wa lórí ìkíní kan, but àwa láti fẹ́ẹ̀ jẹ́ kí àwọn àgbáyé mọ̀ jù, especially when it comes to our rich culture táwa ò dẹ̀ mọ̀. But Ifá náà ti sọ pé ohun tí wọn kì í wù wọ́n, ohun olóhun ló ń dára lójú wọn. Ohun abínibí, ohun abí wọn mọ́ kì í wù wọ́n, ohun olóhun ní ń dára lójú wọn. Òun ní sàn àṣẹ ò bọ́ fún ẹ̀yin èèyàn jẹ́ pé ẹ bá wa bẹ̀rẹ̀ program yìí. Ẹ mo máa upload this program, mo máa upload ẹ̀ sórí YouTube channel mi, which is Àdùnní Ọlọ́ṣun ní YouTube channel mi. Ẹ jọ̀ọ́, ẹ follow ẹ, so mo máa lè máa upload ẹ̀ sórí YouTube channel mi, ẹ máa lè wò ó dáadáa, ẹ máa lè understand nǹkan tí bàbá wa Ìfádàrè sọ. Ẹ máa fi eléyìí ṣe ìlọ. Ẹ ojú tẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ títí ọ̀sẹ̀ tó ń bọ̀, which is next Thursday, ká fi ire pàdé. Ó dàbọ̀. Tó orin la gbé wọlé, orin náà ní kẹjẹ ká gbé jáde.
Àbọ̀yè nílé Ifá o. Mo kí ẹ kí ẹ bàbá mi, olúwo mi, èèyàn mi, ẹ̀jẹ̀ mi. Mo dàbọ̀rú.